ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ولا عاقبة للمتقين، والصلاة والسلام على عبده رسوله محمد صلى الله عليه وعلى آله وأصحابه وسلم. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọba wo la dúpẹ́ fún? Ọba tó ṣe wá ní mùsùlùmí òdodo, tó ní kán bí wa sínú Islam, ká máa bẹ nínú Islam, à ń sẹ̀mí nínú Islam, à ń jẹ nínú rẹ̀, à ń mu nínú rẹ̀, à ń jí nínú rẹ̀. Ọba náà la dúpẹ́ fún. Mélòó mélòó ẹni tí wọ́n bí sínú Islam lónìí ó ti yànà míì tó yàtọ̀ sí Islam tá ń bẹ nínú rẹ̀. Ọlọ́run náà wá ní kí a sùn re lánàá, ká jí re sáyé lénìí. Agbé apá, apá ṣe gbé, agbé ọwọ́, ọwọ́ ṣe gbé, alanu arọ́rọ̀ sọ. Ọlọ́run tó wá káwá kún ẹni tí ó kí àsùbá lọ́jọ́ tèní. Àtúwá pàdé ra wa lórí Sunna TV. Tọ́lọ́run ò tí ní ká máa bẹ nínú sàárè, kò tí ní ká máa bẹ lọ́wọ́ lọ́wọ́, kò tí ní ká máa bẹ lọ́gbà ẹ̀wọ̀n. Torí wípé àwọn ẹni tí a jọ sùn lánàá, ọ̀pọ̀ wọn náà jí báwa náà ti jí lóòrọ̀ yìí. Àmọ́ ọ̀ka ìmọye wọn, wọ́n ń bẹ lọ́wọ́ lọ́wọ́, ọgọlọ́gọ̀ wọn, wọ́n ń bẹnu sáré, ọ̀pọ̀ wọn, wọ́n ń jìyà àṣẹ ìmọ̀dí. Èyí tọ́lọ́hun ṣe fáwa ọpẹ́ ni. Ọlọ́hun má yọ ọpẹ́ kó inú ọ̀rọ̀ wa. Wala aqibatun lil muttaqin. Ìkángun re, ìgbẹ̀yìn re, àtúbọ̀tán re yóò máa bẹ fáwọn tani? Àwọn ẹni tán bẹ̀wò Ọlọ́run, wọ́n páyà Ọlọ́run, wọ́n sá fún Ọlọ́run. Nínú ìrìn wọn ìbẹ̀wò Ọlọ́run bẹ́ńbẹ́, nínú ìhùwàsí wọn ìbẹ̀wò Ọlọ́run bẹ́ńbẹ́, nínú ọ̀rọ̀ sísọ wọn ìbẹ̀wò Ọlọ́run bá ń bẹ́ńbẹ́. Ọlọ́run ní èèyàn aláwọ̀n yìí o, ìkángun re, ìgbẹ̀yìn re, ẹ lò ayé re nígbà tí ẹ bá tún wá bèmí Ọlọ́run, ẹ tún sọ sínú ayọ̀ àti ìdùnnú lálìkìyà ọmọ.
Ọlọ́run mọ́sá ìṣẹ́bẹ́ fẹ́mi àtẹ̀yìn. Ya ayyuhal ladhina amanu, a pè gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, a pè ọkùnrin, a pè obìnrin, a pè ọmọdé, a pàlàgbà, gbogbo ẹ̀yin tẹ́ gbà fọ́lọ́hun ní ti pàápàá gbígbà. Ọlọ́run ní òun pè yín o, takullaha. Ọlọ́run ní ẹ páyà èmi Ọlọ́run, ẹ bẹ̀wò èmi Ọlọ́run, ẹ sáfẹ́ mi Ọlọ́run. Gbogbo ohun tèmi Ọlọ́run bá pa yín láṣẹ, gbogbo ẹ̀ náà lẹ́ ń tẹ̀lé, ẹ̀yin lọ́lọ́run pè. Ọlọ́run ní takullaha haqqa tuqati, ẹ bẹ̀wò èmi Ọlọ́run ní ti pàápàá bẹ̀wò. Wala tamutunna illa wa antum muslimun. Ọlọ́run ní ẹ ò gbọ́dọ̀ kú o, ẹ ò gbọ́dọ̀ kónú ayé o, àfi kẹ́ ẹ tán ní mùsùlùmí. Ọlọ́run èmi àtẹ̀yìn, Ọlọ́run jẹ́ àtán sínú Islam. Àwọn àtọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ànábì ó ní arsaltahu rahmatan lil alamin. Ọlọ́run fi ànábì ránṣẹ́ sí ayé. Ọlọ́run ní ìrẹ́ ànábì, ó máa jẹ́ ìkẹ́, ó máa jẹ́ dùnú, ó máa jẹ́ àánú, ó máa jẹ́ oríire, ó máa jẹ́ àlùbáríkà fún gbogbo ayé. Àwọn talẹ́ni tí ó jèrè rí ànábì, òun náà làwọn ta ni màá ní yóò ti ńlá, àwọn ni tí wọ́n tẹ̀lé Ọlọ́run wa rasula, tí wọ́n tún tẹ̀lé rí ànábì, faqad faza fawzan azima. Wọ́n jèrè ayé, wọ́n jèrè sàárè, wọ́n tún jèrè ní gbangba kìyàmá. Ọlọ́run mọ́sá ìṣèwá lẹ́ni tí ó máa tẹ̀lé ànábì, tá a máa tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, a máa tẹ̀lé ohun tó pa wá láṣẹ àti èyí tọ́lọ́hun fẹ́, ohun tọ́lọ́hun ò fẹ́, Ọlọ́run kó kà wá kún ẹni tí ó jìnnà sí i. Ọ̀rọ̀ wa lẹ́nìí, òun náà ni nípa zaka. Àyèwò ni zaka ń bẹ nínú Islam? Jama, ihun tá ń pè ní zaka fúnra ara rẹ̀ náà, òun náà ni kéèyàn ó fọ owó rẹ̀ mọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ihun tá ń pè ní zaka, òun náà ni béèyàn bá ti ṣòwò tálùbáríkà wọnú rẹ̀, bọ́dún kan bá ti yí, ẹ̀tọ́ Ọlọ́run tí ń bẹ nínú rẹ̀ kéèyàn sì yọ. Béèyàn bá wá yọ, Ọlọ́run ti ka ìran mẹ́jọ téèyàn lè pín owó yìí fún, Ọlọ́run ti kà wọ́n. Ẹni ìkíní ń bẹ, ẹni ìkejì ń bẹ, ẹni kẹta ń bẹ. Ọlọ́run ka gbogbo àwọn ẹni tá a lè pín owó yìí lé lọ́wọ́. Àmọ́ ẹlòmíì, òun náà máa ń pé bóun bá yọ zaka tòun, tóun bá fẹ́ fọwọ́ tòun mọ́, owó yìí á máa pọ̀ lójú tòun débi wípé òun ò ní lè ṣe gẹ́gẹ́ bọ́lọ́hun ti fẹ́, bá ànábì ti fẹ́. Bẹ́yàn bá sì wá ṣe ìfẹ́ inú ara rẹ̀, téèyàn wá ṣe bó ti fẹ́, tí ò ṣe bọ́lọ́hun ti fẹ́, tí ò ṣe bá ànábì ti fẹ́, ohun tóun ni ò ní rójú rí Ọlọ́hun. Ó ṣe sàárà fúnra ara rẹ̀ ni, ó ṣe ìfẹ́nú ara rẹ̀ ni, kò ṣe ohun tọ́lọ́hun pa láṣẹ, kò sì ṣe ohun tá ànábì pa láṣẹ. Zakata wí ìfọwọ́mọ́ni, zakata wí ìmọ̀ jẹ́wọ́ fún Ọlọ́hun wípé Ọlọ́hun o, ihun tó pa mí láṣẹ mo ṣe o. Torí tá a bá wò, kullu muslimi ya'lamu anna zakata amruha azimun. Gbogbo mùsùlùmí ló mọ̀ wípé Yọ zaka, àṣẹ kan ni tó wá látọ̀dọ̀ Ọlọ́run, tọ́lọ́hun pa wá láṣẹ rẹ̀ fẹ́ni tí zaka bá wọnú owó rẹ̀. Gbogbo èèyàn kọ́ ni yọ o. Ẹni tó lọ yápò 10, kàbí ẹni tó yá 100 kan, kàbí ẹni tó yá mílíọ̀nù kan tó fi ṣòwò, ó wá fi ṣòwò, ó wá já sí pé ìgbà tó di parí ọdún, ó wá rí wípé gbèsè ló jẹ, zaka ò wọnú owó rẹ̀. Ìwọ tó fi mílíọ̀nù kan ṣòwò, gbà tó di parí ọdún, orí 500 000, ó rójú owó, ó tún rérè, zaka ò tọ́ sí ẹ o. Ìwọ tó fi owó ṣòwò tó wá jèrè, ó wá rí wípé èrè tí mo jẹ yìí, ókè mílíọ̀nù 10 ní, 100 kan ní, 200 mo jẹ, èrè 500 mo jẹ. Kí ni ohun tó ṣe? Ó yọ ẹ̀tọ́ Ọlọ́run nínú rẹ̀, ó fi fọ owó rẹ̀ mọ́. Òun là ń pè ní kí ni? Zaka. Zaka yìí àṣẹ Ọlọ́run ni, tá a sì gbọ́dọ̀ má yọ, tá a gbọ́dọ̀ má ṣe. Kì wá ṣe inú owó nìkan, à ń yọ nú góòdù, à ń yọ nú àwọn ohun tí ń jáde nínú ilẹ̀, à ń yọ nínú nǹkan sìn, à ń yọ nínú nǹkan irúgbìn. Èyí tó bá ti jẹ́ tìwọ́ ń bẹ̀, tó bá ti tọ́ sí ọ, súnmọ́ àwọn ẹni tó mọ̀ nípa rẹ̀ kí wọ́n ṣàlàyé fún ọ. Bó o bá síbẹ̀, Ọlọ́run má gbà o. Àmọ́ béèyàn bá ti ń yọ, ọlá rẹ̀ ó sì máa lékún. Béèyàn bá ti ń yọ, àlùbáríkà ó sì máa pọnú iṣẹ́ rẹ̀. Àmọ́ èyí tí máa wá yà wá lẹ́nu pípọ̀, òun náà ní kí ni àwọn ẹni tí ń yọ zaka yìí, ọ̀pọ̀ wọn, èyí tí máa yà wá lẹ́nu, àwọn ẹni tí ń yọ zaka yìí, ọ̀pọ̀ wọn, ká ní wọ́n yọ mílíọ̀n kan, ká ní wọ́n yọ méjì, ká ní wọ́n yọ mẹ́rin, ká ní wọ́n yọ mẹ́jọ, wọ́n wá mú envelope, wọ́n máa wá pé àpò mẹ́wàá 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 sí ẹlòmíì 20 àpò, ẹlòmíì àpò 25 tá ń pè ní 25 000. Wọ́n pín kárí gbogbo ìmáàmù tí ń bẹ lu Benin. Wọ́n ní a zaka ọdún yìí o, èmi náà yọ o, mo yọ fún ìmáàmù lágbájá, mo yọ fún ìmáàmù tẹ̀mẹ̀dù, mo yọ fún ìmáàmù tẹ̀mẹ̀dù. Ọlọ́run ò rán wa bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ní sàrà, ọ̀tọ̀ ní zaka, ọ̀tọ̀ ní kíni, ọ̀tọ̀ ní sàrà, ọ̀tọ̀ ní zaka nínú Islam. Bá a bá wà wò, a rí pé zaka yìí, annaha min arkani islami hams, ń bẹ nínú òpó Ìsìlámù márùn. Bal hiya ruknu salif, òun náà ní òpó kẹta. Bá a bá wo òpó tí Ọlọ́run ti gan lára fúnra rẹ̀ fi mọ Islam, òpó márùn ni. Ó wá gbé zaka sí ẹlẹ́kẹ̀ẹ́ta tí ń jẹ́ òpó Islam. Wa qad jama'a Allahu baynahuma baynaha wa bayna as-salat fi mawadi'in kathira min kitabihi al-azim. Bàbá wò, bọ́lọ́hun bá ti sọ̀rọ̀ ọ̀hún, Ọlọ́hun máa sọ̀rọ̀ zaka. Bọ́ bá sọ̀rọ̀ ọ̀hún ló sọ̀rọ̀ zaka. Ọlọ́hun ò yí ti zaka síwájú, yóò tì ń síwájú, yóò wá fi zaka lé. Èyí ni jásí ń pé zaka ó ní í ṣe papọ̀ pẹ̀lú ìgbàgbọ́. Ẹni ò bá nígbàgbọ́ kò lè yọ.
Ẹni tí ó ṣe mùsùlùmí kò lè yọ o, mùsùlùmí náà ló lè yọ. Sóhun kírun bí Ọlọ́run tí wọ́n so zaka tó fẹ́ yọ yìí, Ọlọ́run so papọ̀ mọ́ ìrun nínú Alukur'an. Àwọn àyà lọ́lọ́kan òjọ̀kan òun ló sọ̀rọ̀ nípa rẹ̀. Bẹ́ẹ̀ náà ni jama'a baynahuma Rasul Mustafa alayhi salatu wassalam, àwọn ọ̀rọ̀ annabi bẹ́ẹ̀ náà lòun náà ó sọ̀rọ̀ nípa ìrun àti zaka, wọ́n jọ ń tẹ̀léra wọn lẹ́yìn náà ni. Nínú ọ̀rọ̀ Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam fi ahadithin kathiratin, nínú àwọn hadisi tó pọ̀, bàbá wò a rí pé bẹ́ẹ̀ náà ni ànábì bá sọ̀rọ̀ òun gẹ́gẹ́ bọ́lọ́hun ṣe fi ránṣẹ́, bánábì bá ṣàlàyé rẹ̀ yóò fi zaka kún. Báwo láti ṣe gbà ká fi tẹ̀lé òfin Ọlọ́run àti òfin ànábì lórí ọ̀rọ̀ zakade? Ẹ já lọ bí ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ fún wa nínú Alukur'an. Ọlọ́run ní wa akimu sọláàtà, bàbá wọnú Suratul Baqara aya 43, Ọlọ́run ní wa akimu sọláàtà, ẹ máa gbéhùn dúró lásìkò fẹ́mi Ọlọ́run. Bágo òun bá tó, bí wọ́n bá ti pè é, ẹ dìde nílẹ̀. Àsùbá ẹ kí lágo rẹ̀, àyílà àkókò rẹ̀, alásàrì àkókò rẹ̀ ní ẹ kí, magribi Ọlọ́run ní ẹ kí, ìṣá Ọlọ́run ní ẹ kí lákòókò rẹ̀. Ẹ jẹ́ àbíra wa àti àfáà àti ìmáàmù àtolówó àtẹni tí ò ní àti tálíkà àtẹni tí ò tálákà àtọmọ kéwú, sáà ń kírun lákòókò rẹ̀, ságo rẹ̀ láńkí. Díẹ̀ nínú wa òun ní kírun lákòókò rẹ̀, ọ̀pọ̀ wa ẹ̀yìn aago là ń kí. Ẹlòmí ò ní ohun tí mo ń ṣe yìí mi lè fi rẹ̀, bí n bá ti parí rẹ̀ mi lọ kírun. Ẹlòmí ò ní mi lè fọjà yìí lẹ̀, bí n bá ti parí rẹ̀, bí n bá ti tábùṣe mi lọ kírun. Islam ò fẹ́ bẹ́ẹ̀. Wa akimu sọláàtà, Ọlọ́run ní ẹ máa kírun lákòókò rẹ̀, ẹ máa kí lásìkò rẹ̀ pẹ̀lú ìbẹ̀wò Ọlọ́run, àti wípé èyí tẹ́ fẹ́ kí yìí bóyá òun lẹ́ fi dágbére ayé. Ọlọ́run ní bẹ́ẹ̀ bá ti wá wà lérí ìhun, ẹ máa kí pẹ̀lú ìbẹ̀wò. Ó ṣeéṣe èyí tẹ́ fẹ́ kí yìí kẹ́ má kí mi lẹ́yìn ẹ̀ máa. Wa atu zakata, bẹ́ẹ̀ bá ti wá kírun o, ìhun tó kàn ẹ máa yan zaka nínú owó yín fẹ́mi Ọlọ́run, léyìí tí ó máa já sí pé ẹ ń fọwọ́ yín mọ́, torí kò sí béèyàn ti lè kówó jọ tó àbòsí kan wọ̀ bẹ̀, ìkankan wọnú owó náà tí ó fẹ́ bọ́wọ́ òun nìjẹ́. Àpèjúwe, àwọn ìyá tí ń tajà, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ tí ń ṣe gbà kábòsí fi ń wọnú ẹ̀.
Àwa tá ń talẹ̀, tá ń ralẹ̀, zaka wọnú owó tiwa náà o. Àmọ́ bá ti ń ṣégbà tábòsí ń wọnú ẹ̀. Àwa tá ń ta nǹkan ìgbìn náwọn ohun tí ń jáde nú lẹ̀, àmọ́ bá ti ń ṣégbà táwa náà mọ̀ pé àbòsí wọnú ẹ̀. Ọlọ́run ni ó bá wá rí bẹ́ẹ̀. Wa atu zakata, ẹ fowó yín mọ́, ẹ lọ bá àwọn ẹni tó mọ̀ nípa rẹ̀. Gbogbo àfáàkọ́ o, àwọn ẹni tó kọ́ nípa rẹ̀ tó yé, ẹ sún mọ́ wọn. Àmọ́ ohun tó dájú ni pé bẹ́ẹ̀ bá ti ń gbọ́ Sunna TV, ẹ mọ̀ bá ti ń yọ zakagbà nínú Islam, ẹ sún mọ́ wọn, wọ́n ṣàlàyé fún yín. Bó bá jẹ́ owó lẹ kójọ ni, báyìí la ti ń yọ. Bó bá jẹ́ góòdù ni, báyìí la ti ń yọ. Bó bá jẹ́ nǹkan sìn ni, báyìí la ti ń yọ. Bó bá jẹ́ ohun tí ń jáde nú lẹ̀ gẹ́gẹ́ bí àwọn nǹkan èso, báyìí la ti ń yọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń talẹ̀, tẹ́ ń ralẹ̀, báyìí la ti ń yọ. Kí ló wá dé tẹ́ ẹ fẹ́ bí wọ́n? Ẹ̀yin náà fẹ́ yọ fúnra yín. Ọlọ́run ò ní yọ fúnra rẹ̀ o. Wa atu zakat, ẹ yọ zaka o. Warka'u ma'a raki'in. Ọlọ́run ní ẹ máa lọ rùkú pẹ̀lú àwọn ẹni tí ń lọ rùkú. Ìyẹn já sí pé ẹ máa lọ kírun ní mọ́ṣáláṣí, ẹ máa forí balẹ̀ fẹ́mi Ọlọ́run pẹ̀lú àwọn ẹni tí ń forí balẹ̀ fún mi. Ẹ máa kírun ní jàmá. Bàbá tún wọnú Súrọ́tù Nur, aya 56, Ọlọ́run ní wa aqimu salat, ẹ máa kírun fẹ́mi Ọlọ́run. Wa atu zakata, zaka bá wọnú owó yín, ẹ yọ o. Ẹ rí wípé àyè tí zaka wà nínú Islam, àyè kan ni tó tóbi tá a gbọ́dọ̀ máa yọ. Bẹ́yìn ò bá yọ, ìmọ̀ bọ̀wọ́ jẹ́ ni. Wa àti Rasul, àṣẹ tí ànábì pa yín, Ọlọ́run pa yín láṣẹ ń pé yọ. Ànábì ṣàlàyé ohun tọ́lọ́run sọ fún wa, ó di dandan ká ṣe kí ni? Wa àti Rasula, ó di dandan ká tẹ̀lé. La'allakum turhamun. Ọlọ́run ní bẹ́ẹ̀ bá ti lè tẹ̀lé, ẹ jèrè lọ́dọ̀ èmi Ọlọ́run, ẹ jèrè láyé, ẹ jẹ́nu sáré, ẹ sì jẹ́ ní gbangba kíọ́mà. Torí wípé bẹ́ẹ̀ bá tẹ̀lé, ẹ lè jèrè. Ẹ tẹ̀lé ni lẹ́ẹ̀fi jèrè lọ́dọ̀ èmi Ọlọ́run. Ẹ tẹ̀lé lẹ́ẹ̀fi jèrè lọ́dọ̀ èmi Ọlọ́run. Ọlọ́run kó kẹ́ mi àtẹ̀yìn kún ẹni tí ó jèrè pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ẹ máa bá wa lọ nínú apá kejì. Ọlọ́run yóò gbà fún ẹnì kọ̀ọ̀kan wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bàbá wo inú Súratu Tauba, àyà 11, Ọlọ́run tún bá wa wí. Ọlọ́run ní fa'in tabu, bẹ́ẹ̀ bá wá túbá síwájú èmi Ọlọ́run lórí gbogbo ohun tẹ́ ń ṣe tèmi Ọlọ́run ọba ò fẹ́, àwọn ohun tèmi Ọlọ́run ọba kọ̀ tẹ́ ń ṣe, Ìkan pọ̀ tọ́lọ́hun kọ̀ fún wa tá à ń ṣe o, tí wọn náà mọ̀ wípé èyí tí mo ń ṣe yìí kò bófin Ọlọ́run mu, èyí tí mo ń ṣe yìí Ọlọ́run ò fẹ́, èyí tí mo ń ṣe yìí ànábì ò fẹ́. Ọlọ́run ní fàyíntẹ́ẹ̀bù, bẹ́ẹ̀ bá ti túbá tẹni ẹ jáwọ́ yányán, wa aqamu ssalata, ẹ máa gbéhùn dúró lásìkò Fèmí Ọlọ́run. Ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń ṣàbòsí, ó wá túbá síwájú Ọlọ́run wípé mi ní ṣàbòsí mọ́ o. Ẹni tí ń purọ́, òun náà ní mi ní purọ́ mọ́, ó sọ fún Ọlọ́run, bó o bá ti sọ bẹ́ẹ̀, Ọlọ́run mo túbá, mi ní purọ́ mọ́, Ọlọ́run sì ti gbọ́. Mo ń ṣe sìná, Ọlọ́run mi ṣe mọ́, Ọlọ́run ti gbọ́. Mo ń mutí, Ọlọ́run mi mú mọ́, Ọlọ́run ti gbọ́. Mo ń daléwú, Ọlọ́run mi daléwú mọ́, Ọlọ́run ti gbọ́. Mi kírun lásìkò, Ọlọ́run mo fẹ́ máa kírun lásìkò, Ọlọ́run ti gbọ́. Ó wá tútú bá ní. Mi ń yan zàká tẹ́lẹ̀ o, mo kàn máa kówó pamọ́ ni, ìwọ̀n àpùrọ̀ wípé mo ti yan zàká. Àwa tá à ń ṣe sàrà àpò márùn márùn tá à ń pé zàká là ń yọ. Ọlọ́run ní fa intáàbù, bẹ́ẹ̀ bá ti lè túbá, gbogbo ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́jà, Ọlọ́run ní bẹ́ẹ̀ bá ti túbá lásìkò zàká, tẹ́ wá ń ṣe sàárà, tẹ́ ẹ̀yàn zàká tó ṣe kánú pé sàárà lẹ́ ń ṣe. Ọlọ́run ní wa aqamu ssalata, lẹ́yìn ìgbà ẹ bá ti túbá bùṣe, ẹ má tún fi ìhun síré mọ́ o, ẹ má fi ìhun ráre mọ́ o, ẹ máa kírun déédéé lásìkò. Wa atu zakata, bẹ́ẹ̀ bá ti ń kírun, ẹ máa yan zaka yín lẹ́ẹ̀kan náà. Fa ikhwanukum fi ddin wa nufassilu al-ayati liqawmin ya'lamun. Àwọn ẹni tẹ́ yọ fún àwọn ọmọ ìyá yín ni. Ọlọ́run ní eléyìí ó máa jámì, yóò máa jálàyé fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ nímọ̀ nípa rẹ̀ tẹ́lẹ̀ tẹ́ ẹ fẹ́ mọ̀. Gbogbo ẹni tó bá sì fẹ́ mọ̀ bá a ti ń yọ ẹ̀sùn mọ́ àwọn ẹni tó mọ̀. Fasalu ahla dhikr, ẹ bèrè lọ́dọ̀ àwọn ẹni tó nímọ̀ nípa rẹ̀ o. Nígbà tẹ́ ẹ bá ti mọ̀, ẹ bi àwọn ẹni tó nímọ̀ nípa rẹ̀. Ẹ jẹ́ lọ bí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa hadith rawahu Sheikhan Bukhari wa Muslim, hadith tí Bukhari àti Muslim tí wọ́n gbà wá fi sahihaini, nínú àwọn tírà hadith táwọn olùmọ̀ buwọ́lù wípé àwọn méjèèjì yìí, àwọn hadith tún gbẹ́nu rẹ̀, àwọn náfẹ́ náà láfíà jù. Àná Umar bin Khattab radiyallahu anhuma annabi sallallahu alayhi wa sallam. Bàbá wo ẹgbà wá tí Umar bin Khattab ó gbà wá, annahu qal, ó ní Ànábì wa Muhammad, kí àtọ́ ọlẹ̀ àkọ́mà lọ́ba, ó sọ báyìí, Buniya al-Islam ala khams. Islam wáyìí wọ́n mọ́ lórí òpó márùn. Gbogbo nǹkan láyé òun ló ní orí ihun tí wọ́n mọ́ sí. Ìgbàgbọ́ òun ní òpó tiẹ̀. Ìsìlámù tá ń ṣe yìí òun náà ní òpó tiẹ̀. Ká tó lè pèèyàn ní mùsùlùmí, a gbọ́dọ̀ bá àwọn òpó yìí lára rẹ̀. Alákọ̀ọ́kọ́ nínú òpó Islam, shahadatu an la ilaha illallah. A gbọ́dọ̀ jẹ́rìí wípé Ọlọ́run àṣọ ni, ọba kan ṣoṣo ni, ọba tí ò lórogún ni, kò lálàfiwé, kò lálàfijọ nínú àṣẹ rẹ̀, nínú agbára rẹ̀, nínú hùwàsí rẹ̀. Bẹ́yàn bá rí dáadáa, Ọlọ́run ni. Báburú náà bá dé, Ọlọ́run ni. Bó bá rẹ nípò, Ọlọ́run ni. Bó bá rẹ nípò, Ọlọ́run ni. Borí jẹ, òun ni. Bórí jẹ, òun ni. Borí mu, òun ni. Borí ná, òun ni. Borí lò, òun ni. Bọ́mọ òye fún ẹ, Ọlọ́run ni. Gbogbo ohun tí bá ń ṣe ẹ́, ó darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ṣahadatu Allah ilaha illallah. Kọ́kọ́ ló mọ̀ nínú ọkàn rẹ wípé àṣọ ni. Fi sifatihi wa fi mulkihi wa fi jabarutihi. Nínú ìròyìn rẹ̀ àti àwọn iṣẹ́ rẹ̀ àti agbára rẹ̀ àti ìṣe rẹ̀, àṣọ ni. Má jẹ́ nìkan tí ó máa wò wípé ah, ọmọ mi kú, ṣé kìí ṣe nìkan ló pa? Ah, ẹnìkan yìí pààyàn lẹ́yìn Ọlọ́run. Owó tó tán lọ́wọ́ mi, ṣé kìí ṣe àbúrò mi ló sàsí mi? Ẹnìkan ò lè sàsí ọ lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ni gbogbo ohun tó bá ti dé bá ọ, darí ọkàn rẹ sọ́dọ̀ Ọlọ́run, kò mọ̀ pé òun ní í ṣe bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ṣé gbàgbọ́ rẹ jókòó? Sọ́kàn rẹ mọ́? Ṣé kò sí dọ̀tí mẹ́? Àwọn ohun kíkí ló ń wá kiri? Àwọn kí ló ń jẹ, kí ló ń mu? Ṣé àfikàrù yìí náà ni? Kàbí ó náwọn nǹkan míì tó tún gbọ́kànlé, tó gbára lé lẹ́yìn Ọlọ́run? Wa ashhadu anna Muhammada abduhu wa rasuluhu. Sọ jẹ́rìí wípé ànábì òjíṣẹ́ Ọlọ́run ni, kàbí o gbà fún nǹkan míì tó yàtọ̀ sí ànábì Ọlọ́run? Bó bá gbà fún ànábì lóòótọ́, gbogbo ohun tí ànábì kọ́ wa, gbogbo ohun tí ànábì tọ́ka wa sí, a gbọ́dọ̀ tẹ̀lé. Ṣé wọ́n ń tẹ̀lé? Ṣebí nǹkan míì ló ń tẹ̀lé? Ṣebí nǹkan míì ló gbà fún? Ó gbà fún ànábì. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Wa iqami sọ́láàt, òpó ẹlẹ́kejì òun náà ni kéèyàn máa gbéhun dúró lákòókò rẹ̀. Ó máa gbéhun dúró lásìkò rẹ̀, ò ní fi hun ráre, ò ní fi hun síré. Wọ́n ní máa pè hun kó wà níjọ òkó, kò ní ẹjá parí fàájì wa náà. Bá a bá ti parí rẹ̀, àgò tó bá wù wá láàwọ̀ kíhun. Ẹlẹ́kẹ̀ẹ́ta, wà ìtẹ́ ìzakat. Bí zaka bá wọnú owó rẹ̀, dákun yọ o.
Òpó ẹlẹ́kẹ̀ẹ́ta nìyẹn, ba'da salat, lẹ́yìn ìhun kíkí, ìhun tó kàn nìyẹn. A sì máa ń pè ìhun yìí, òun náà ni òpó tó mú Ìsìlámù dání. Anábì ló sọ bẹ́ẹ̀, tán fi mẹ́ ní mùsùlùmí, ó gbọ́dọ̀ máa kírun. Ìwọ tó yìí kírun, báwo ló ṣe gbà yọ zàká? Ọlọ́run ṣamọ̀nà wa. Wọ́n ìtẹ́ ìzakat, bí zàká bá wọnú owó rẹ̀, dákun yọ lásìkò. Bó o bá bẹ̀rẹ̀ òrò ṣíṣe, àṣìṣe tá a máa ń ṣe ní gbogbo wa náà, inú àwẹ̀ la máa fẹ́ yan zàká. Lẹ́yìn tó ṣe ká ní pé zàká ti wọnú owó èlòmíì kí àwẹ̀ ó tó dé, a sì gbọ́dọ̀ yọ ká tó wọnú àwẹ̀. Ẹni tó bẹ̀rẹ̀ òwò ní 1er janvier, ó di 1er janvier òmíì, ó bẹ̀rẹ̀ ní 1er janvier 2025, tó bá di 1er janvier 2026, ó kó gbogbo owó ẹ̀ lẹ̀. Ó wá rí wípé ojú owó ní owó tí mo fi bẹ̀rẹ̀ òwò ní, òun náà ní mílíọ̀n 1, ó yọ sọ́tọ̀. Èrè tí mo jẹ mílíọ̀n 10 ni, ó yọ sọ́tọ̀. Lórí àpò kọ̀ọ̀kan, ó máa yọ èrè tá a máa yọ, pọ́n kọ̀ọ̀kan tá a máa yọ lórí rẹ̀, ó máa yọ. Ẹlòmíì wá yọ owó, ó wá rí wípé zaka tóun yọ yìí ó ti pọ̀ jù. Ẹlòmíì ò ní Ọlọ́run ò rán wa ń wọ̀ ẹ̀yọ. Ìwọ tó yọ mílíọ̀n 10, ó wá fi 100 000 ẹgbẹ́ lọ fún máàmù tó wà ní lágbájá, 50 000 àbúrò mi, 10 000 ọmọ ìyá mi, 500 ẹnìkan tó wà ń bí. Ẹ máa wá pín jákà jákà 20 pọ́n àpò 10, àpò kọ̀ọ̀kan àpò 10, ẹni ẹ̀yìn ọ̀zàká. Ọlọ́run obìnrin o, ẹ tún bẹ̀ ṣe. Bí ó bá wá yí òun láyọ̀. Ẹni tí ò wá bẹ̀rẹ̀ owó rẹ̀ nínú àwẹ̀, tó ti bẹ̀rẹ̀ ṣáájú àwẹ̀, àwọn èrè kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó ṣe ká ní wípé èrè yìí zaka ti wọnú ẹ̀, òun wá ní òun fẹ́ ṣàbòsí Ọlọ́run, tó ṣe ká ní pé àbòsí ara rẹ̀ náà ní í ṣe. Ẹ dákun, ẹ jẹ́ á tún bẹ̀ ṣe. Àsìkò tá a bá bẹ̀rẹ̀ la máa yọ. Gbogbo àwa sọ zaka wa dínú àwẹ̀. Bẹ́yìn ò bá yọ, Ọlọ́run máa yọ o. Gbìyànjú, bó o bá mọ̀ tẹ́lẹ̀, gbìyànjú. Ẹ súnmọ́ àwọn ẹni tó nímọ̀ nípa rẹ̀, ẹ súnmọ́ àwọn ẹni tí wọ́n mọ̀, ẹ súnmọ́ àwọn ẹni tó kọ́ nípa rẹ̀, báwo la ti ń yọ. Ẹ̀yin náà tẹ́ fẹ́ yọ fún wọn, ẹ má sọ fún wọn wípé ẹ gbé fún mi. Ẹ jẹ́ kán yọ fẹ́ni tí wọ́n bá fẹ́, òun náà ni yìí ti wá. Ọlọ́run ó yọ àwa náà. Àwọn aláìní pọ̀ tó sì ń bá fínra. Àwọn ọmọ ìyá rẹ̀ ń bẹ́m̀bẹ̀, olòṣì ni wọ́n, àwọn ànáwó lọ́wọ́, wọn rí jẹ, wọn rí mu. Àwọn mọ̀lẹ́bí yín bẹ́m̀bẹ̀ tẹ́bi ń pa. Ọmọ bàbá rẹ̀ àpò 10 ní yàtà ní fi ń ṣòwò. Olówó nìyẹn, ọlọ́lá nìyẹn. Èyí tó bá yọ, èyí ó bá yọ lọ́dún yìí, sọ̀hún náà dèèyàn olòṣì ó tanú ran yín. Kàbí ẹ̀ máa ọgbọ́n tí ń bẹ́m̀bẹ̀ ni, hikima tí ń bẹ́m̀bẹ̀, òun náà ni wípé kí òlòṣì ó dínkù láwùjọ, òun lọ́lọ́run ṣe ní a máa yọ àti ìfọwọ́ yín mọ́. Ìgbà tẹ́yìn mẹ́jọ ẹ̀ ń bẹnu ẹbí, èèyàn mẹ́ta náwó lọ́wọ́, Ẹni àkọ́kọ́ yọ mílíọ̀n 1, ẹni èkejì yọ 500,000, ẹni ẹ̀kẹta yọ mílíọ̀n 2. Ẹni tó yọ mílíọ̀n 1 kó pín sí méjì. Àbúrò mi, ìwọ gbà, ìwọ gbà, èèyàn méjì dínkù, ó kù èèyàn mélòó? Ó kù èèyàn mẹ́ta. Ẹni tó yọ 500,000, ìwọ náà gbé fẹ́ nìkan, ó kù èèyàn mélòó? Ó kù èèyàn méjì. Ìwọ tó yọ mílíọ̀n 2, ó pín fáwọn méjì tó kù. Ó bù ṣe olùsíbátánù ràn yín. Ẹ wá ṣàdúrà sórí ẹ̀ fún wọn. Báwọn náà bá tún yọ, àwọn ọmọ yín tí ń bẹ́ẹ̀, àwọn náà ó tún pín lé wọn. Kí ló wá dé tá a fẹ́ ṣe bẹ́ẹ̀? Àní náà bá a bá ti yọ zaka fún nísìnyí, òun náà ó dolówó, yóò máa sakọ. Jẹ́ ó sakọ kí á mọ̀ pé kò sí olòṣì inú wọn yín. Wa ìta zakat, zakai òun náà ni òpó ẹlẹ́kẹ̀ẹ́ta nínú Islam. Wa sawmu Ramadan wa hajjul bayt. Lẹ́yìn náà agbáwẹ̀ Ramadan, a lọ sí hajj fẹ́ni tó bá ní agbára. Wa hiya a'zam arkanu ba'da shahadatain. Ìhun taari tí Ọlọ́run sún zàkámà yìí, òun náà ni òpó kan gbòógì tó mú Ìsìlámù dání, tó ṣe kánú pé bó bá dijọ́ gbẹ́dẹ̀lì kíá ọ̀mà, iṣẹ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ fẹ́ síwò ìhun ni. Bó bá wá bàjẹ́, gbogbo iṣẹ́ wa ti bàjẹ́ o. Bó bá da, gbogbo iṣẹ́ wa ti da. Zaka yíyọ, ipò tó wà ní Islam, òun náà ní ipò kẹta lẹ́yìn ìhun. Ó já sí pé ìhun tó tóbi ní lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwa tí zaka wọnú owó wa, Ọlọ́run ó fìfẹ́ ìfẹ́ rẹ̀ sí wa lọ́kàn tá a lè yọ. Ọlọ́run ò ní dààmú wa, Ọlọ́run ò ní wàhálà wa, a ní jẹ gbèsè níbi òwò wa tá à ń ṣe. Ọlá amínà. Mo fàsìkò yìí tọrọ fún àwọn bàbá wa tá a máa tọrọ fún, bàbá wa Alhaji Abdulrazak tá a fi ọ̀wọ̀ dárúkọ. Ọlọ́run ò mọ́sá ìbámi dúró tì wọ́n, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Bàbá wa Alhaji Yakub, Ọlọ́run bá wa dúró tì wọ́n, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Bàbá wa Alhaji Mujib, Ọlọ́run má fi wọ́n lẹ̀ o. Bàbá wa Alhaji Musa, Ọlọ́run má padà lẹ́yìn wọn. Bàbá wa Alhaji Abdul Fattah, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Ìyàwó Ajá Idiya, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Bàbá wa Alhaji Jami, mo tọrọ fún wọn. Bàbá Alhaji Abdulkarim fi kárí gbogbo àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe, ìdààmú wàhálà Ọlọ́run má jẹ́ àmà. Ọlá amínà. Ikú òjijì má jẹ́ ó tọ́ sí wọn. Ọlá amínà. Bàbá tó bí wọn Alhaji tá a fi ọwọ́ fi dáwùkọ, Alhaji Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Gbogbo ládàtà bá rí mbẹ́, Ọlọ́run mọ́sá yìí bá wa fi kẹ́ bàbá náà, Ọlọ́run bá wa fi gẹ̀ ẹ́. Mọ́ ṣe wọ́n lẹ́wù tó pè lọ́jẹ́ níyà, ṣe wọ́n lẹ́wù tó pè lọ́kẹ́. Ìlú wa, ìlú Benin, Ọlọ́run bá wa sọ fọkànbalẹ̀ síbẹ̀ àti ìdùnnú ayọ̀. Ọlá amínà. Bàbá wa dọ́kítọ̀, Ọlọ́run má fi wọ́n lẹ̀ o, Ọlọ́run wà pẹ̀lú wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ń bí, Ọlọ́run bá wa dùn yín nú, Ọlọ́run má padà lẹ́yìn yín. Ọlá amínà. Ọ̀gá ìlú wa, ìfọkànbalẹ̀, ìdùnnú ayọ̀, Ọlọ́run bá wa ṣe fún wa. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر.